Ká ní wọ́n wẹ̀. Bámbọ̀. Bámbọ̀. Ojú ẹ̀ rèé. Ah, ó kú ọdún 3. How have you been?
I've been around the world, yeah. Yeah, Fẹ́rànmi, meet sweetheart mi, Mommy Ayọ̀mídé.
Ẹ ra ma.
It's nice to meet you.
Mommy Ayọ̀mídé, meet Fẹ́rànmi, my very, very good friend.
Okay. All right. Ẹ ra ma. Yes, ma. Baby, I'll be in the car.
All right, I'll join you soon.
All right.
Bámbọ̀, ìyàwó ẹ̀ ni?
Yes, Mommy Ayọ̀mídé.
Ayọ̀mídé.
Yes.
So ó ti bímọ?
Mo ti bímọ. In fact, he's 2 years old now. Jẹ́ kí n gba nọ́mbà ẹ̀, a máa sọ̀rọ̀ dáadáa lórí fóònù.
Ah, no problem.
All right. All right.
No.
All right. Fẹ́rànmi. Má worry, a máa sọ̀rọ̀ dáadáa lórí fóònù.
Kò sí wàhálà.
All right. All right.
Kò sí wàhálà.
Oh, wow, okay.
Mo jí ń sìn yìí, mo rí kí mi ò rí ẹ lórí bed. Mo wá ní kí n wá ẹ, what's up?
Mi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn tí wọ́n máa ṣàdéhùn tí wọ́n ní lè má déhùn ṣẹ. Ó promise mo ní pé máa rà alert, gbogbo àná ni mo fi expect alert, mi rà alert kankan. Owó ìkéde rẹ̀, mo gbọ́dọ̀ lọ make payment yẹn lọ́la. Báwo mo ṣe fẹ́ ṣe?
Ṣé kí tí wàá pè báyìí sìn, kí ló wá sọ?
Story náà ló tún sọ, ó ní first thing tomorrow morning. Ó kàn ń bá mood èèyàn jẹ́ ní, I just don't.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, ṣùgbọ́n agbára Ọlọ́run máa wá sanwó ẹ̀. Ọlọ́run á pèsè fóun náà tó dáa lè fún ẹ lówó tó jẹ. Ọlọ́run máa ṣàánú wa ṣùgbọ́n á sanwó.
Ó kàn bá mood mi jẹ́.
Sorry my love, ẹ pẹ̀lẹ́ kọ́ mi. Ṣé o fún mi àbí kí ló fẹ́?
Omi, mi ò fọ́ mi. Ebi ló ń pa mí.
You want to eat? What do you want? Àgbàyà ni ẹ. You want to eat me kọ́? You want to eat me kọ́?
Mo gbé títí nǹkan.
Stop, jọ. Go to work, jọ.
Arẹwà.
Go take care of ṣùgbọ́n.
Of course I will. Kí wọ́n take care of.
All right. Okay. My darling. Bye.
Kí wọ́n náà take care ara ẹ nílé.
All right, all right, love. Kí
Oh, ó ṣe kò kankan tí mo máa ń ṣe tí mi ò tíì ṣe.
ni?
Mi ò tíì ṣe nǹkan tí mo ṣe fún ẹ sìn fọmọ mi. Let me go and do that.
Oh yeah, give me. I'll give it to your daughter. Bye.
You should do that.
I'll do that. All right, baby. Bye.
Bye.
Shoot myself, I killed a mofo. Wọ́n ní kakúlẹ̀ kẹtọ́rẹ́ fórí ọ̀fẹ́, ń tọrọ fóúnjẹ ọ̀fẹ́, àṣejù lọ́lọ́run ọ̀fẹ́. Èmi Big Papa Capon Delione, wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ lólúyọ̀lẹ̀. If you wanna talk, never mind, jọ̀kọ́ ṣùkúrò káwọn tèmi wọlé. I'm gonna go smoke. Èèyàn Casper, eba, èmi lásán ló kó bí Jasper.
Hello, Banji.
Uncle Bambo. Ẹ tán kí ẹ máa bọ̀ lé sí. Ẹ máa bọ̀ ń sínsìn, nǹkan ti ṣẹlẹ̀ nínú ilé.
Ẹ́ kí ló sọ pé ṣẹlẹ̀?
Nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ilé, ọmọ yín àtìyàwó yín, ẹ ṣáà máa bọ̀ nílé.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ padà sí i, mo ń bọ̀ padà, mo ń bọ̀ padà. Banji, kí ló sọ pé ṣẹlẹ̀?
Ẹ ṣe ń bọ̀ ni?
Mo ṣe ń bọ̀ ní, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù. Láàárọ̀ mo gbọ́ gunshot twice. So mo wá ń try láti check around.
Ṣé kò ṣáà sí nǹkan kan tó ṣe ìyàwó mi àtọmọ mi?
No, actually mo kàn wọ́n ti shoot ìyàwó pẹ̀lú ọmọ yín. But kò yé mi náà sir.
Ìyàwó mi,
Ẹ ní sùúrù.
ọmọ mi.
Kí lẹ lè sọ fún wa nípa nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ṣé gan-an ọlọ́pàá. Actually mo wà nínú yàrá mi. Mo ń play PS. All of a sudden mo gbọ́ gunshot twice. Mo ní láti pause game mi kí n jáde síta kí n wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Mo wo gbogbo compound. Mo ò rí any traces. Ìyẹn ló jẹ́ kí n gòkè lọ apartment Uncle Bambo. Àmọ́ nígbà tí màá dé bẹ̀, ah, òkú ìyàwó àtọmọ wọn ni mo bá.
Ẹ wo nǹkan tí mi kàn fẹ́ kẹ́ jẹ́ kí n mọ̀ ní pé ta ló pa wọ́n gan.
Ẹ sà, mi really rí ẹni kankan because ìgbà tí mo jáde tí mo ń check around, mi ò rí any traces. Nǹkan tí mo kàn rántí ni pé ìgbà tí mo dé bẹ̀ tí mo rí ìyàwó àtọmọ nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀, mo ní láti sáré jáde síta kí n wò pé ṣé èèyàn kankan ń kọjá. Ìgbà tí mo dẹ̀ rí, mo mú fóònù mi, mo ní láti pè wọ́n kí n sọ fún wọn pé kí wọ́n máa bọ̀ nílé, nǹkan kan báyìí báyìí ń ṣẹlẹ̀ nílé.
Wípé ẹ̀ẹ́rẹ́ ni tó pa wọ́n, ẹ̀ẹ́rí nǹkan kan àbí?
Ah ah, ọlọ́pàá, kẹ́ bí mi ní 100 questions, mo sì lè láǹfààní àti máa dá yín lóhùn. Ṣùgbọ́n nípa n tó pa wọ́n, traces tẹ́ ń béèrè lọ́wọ́ mi, ẹ sà, mi ò lè dáhùn ẹ̀ because mi ò rí anybody.
Ṣé kìí ṣe pé ẹ̀yin àti èèyàn kan jọ ní aáwọ̀ yálà gbọ́nmi sí omi ò tó?
Officer, kò séèyàn kankan tí mi àti ẹjọ́ ní gbọ́nmi sí omi ò tó. Mo kúrò nínú ilé mi láàárọ̀ yìí, mo rí ìyàwó mi, mo rọ́mọ mi, mo kí wọ́n kí n tó máa lọ síbi iṣẹ́. I left this home happily. The next thing tó máa ṣẹlẹ̀ ni wípé mo receive call ni mo fi ń sábọ̀ nílé. Nígbà tí mo máa délé, òkú ìyàwó mi àtọmọ mi ni mo mi ìbéèyàn kankan jà.
Mr. Bambo, ẹ take heart. Ṣé kò ń ṣe pé ẹ̀yin àti èèyàn kan níbi iṣẹ́ yẹn ní bí gbọ́nmi sí omi tó tẹ́ rò pé ó lè fà pé kó náà fẹ́ ṣiṣẹ́ bí fún yín?
Mi ò ṣèyàn kankan. Mi ò ṣèyàn kankan.
Ọ́físà Tinubu lórúkọ mi láti Onígbòǹgbò police station.
Kí mo lè ṣe fún yín?
A fẹ́ sáré rí yín lágọ̀ọ́ wa ni.
Ah, èmi? Kí ló dé? Kí ni mo ṣe? Kí náà sọ pé mo ṣe?
No, kò sí ọ̀kan. A fẹ́ bẹ̀rẹ̀ àwọn kan lọ́wọ́ yín. Within 30 minutes, ẹ máa padà wá sí i.
Ah, ẹ má ṣe báyẹn. Ẹ má ṣe báyẹn, a máa ń wọnú fíìmù dáadáa. Ẹ kàn máa sọ yín pé ẹ fẹ́ múyàn lọ for 30 minutes. Ẹ ní dónítọ̀ òun padà, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló máa gbàdélé ẹjọ́. Ẹjọ́ tó yọ lọ, kí ni mo ṣe? Mi ìbáyọ̀ kankan jà á.
Ẹ wo madam, ẹ wo madam, ṣẹ́rí àwa ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú ni wa.
Tẹ bá dé station wa, ẹ mọ̀ nǹkan tẹ ṣe better, ẹ jẹ́ á lọ, ẹ jọ̀ọ́, please.
Kan sọ pé ọ̀rẹ́ aráàlú ni yí, tí a bá máa dé station sí ẹ máa yíjú padà sí mi ẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí pé mi ìbáyọ̀.
Madam. Ẹ má worry, within 30 minutes, a máa padà sí.
Ẹ jẹ́
Excuse me ma, excuse me ma. Ẹ jọ̀ọ́, ẹ respect ara yín, ẹ jọ̀ọ́, ẹ ká sáré lọ ká dé sí.
àmọ́ fẹ́ mú fóònù mi.
Ẹ ní pẹ́ padà, ẹ má wulẹ̀ bọ́dà ara yín.
Mi ṣé mi lẹ́tọ̀ọ́ àti mú fóònù mi?
Madam. Nínú 30 minutes, tẹ ní láti lò, ẹ ti ń waste it. Please let's go.
Ó dáa, jẹ́ n padà tí ẹ kẹjẹ.
Okay, you are free to go.
Arábìnrin, ǹjẹ́ o mọ Bámbọ̀ Babalọ́lá?
Sá, mo mọ Bámbọ̀ dáadáa, ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ o gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Bámbọ̀ Babalọ́lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ì gbọ́ o, mi ì gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni, mi ì gbọ́ nǹkan kan.
O ò gbọ́n pa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyàwó àtọmọ ẹ̀ ipò pa wọ́n?
Ẹ́ Olúwa, ìyàwó Bámbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah! Èmi mi ì gbọ́ nǹkan kan. Mi ò gbọ́ nǹkan kan rárá, mi ì mọ nǹkan kan pọ̀. Lóòótọ́, ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, Bámbọ̀ ṣẹ̀ mí. Ó ṣe nǹkan tó dùn mí tó dẹ̀ dùn ẹlẹ́dàá. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó rí inú mi. Mo fi títóbi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí. Mi ò mọ nǹkan kan nípa ikú ìyàwó àtọmọ ẹ̀. Kí ni ikú ìyàwó àtọmọ ẹ̀ fẹ́ dà fún mi? Eré kí ni mo fẹ́ gbà ń bẹ́? Mi ì mọ nǹkan kan pa ẹ̀. Ah!
Ó dẹ́ lójú.
Mi ì mọ nǹkan kan pa ẹ̀ o, mi ì mọ nǹkan kan pa ẹ̀. Lóòótọ́ Bámbọ̀ ṣẹ̀ mí sẹ́yìn, ṣùgbọ́n mo ti yáfì ẹ̀fọ́ Ọlọ́run ọba, mo ti gbàgbé ẹ̀.
Ọ̀dà, ká gbà pé lóòótọ́ ló ṣẹ̀, ó sì ti dáríjì. Kí wàá ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó ń dùn ẹ́ gangan?
Ẹ wo, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, ẹ̀ṣẹ̀ tó lágbára ni.
Ọ̀rẹ́ mi ni Adéyẹmọ. Ọ̀rẹ́ mi ni Fẹ́rànmi.
Hmm.
Mo ti wá mú ọ̀rẹ́ tèmi nìkan ṣoṣo méjì, mo ti mú wọn pàdé ara wọn. Wọ́n dẹ̀ sọ wípé tí ọkọ tó bá ti mójú aya tán, alárinà wa ṣe kíni, á reverse. Reverse yẹn lèmi fẹ́ máa ṣe lọ́sẹ̀ yìí. Òun mo ti ṣe lọ́wọ́ àdé.
So nǹkan tó ń try láti ṣe ń sìn ni pé o ò fẹ́ fìwà jọ pastor tó máa sọ wípé you may kiss the bride.
No, I don't want to do that. So that we are free. I want my friend láti free ààrẹ.
All right, all right, all right. Bad guy. See, don't mind my friend. He can be very naughty sometimes.
I know.
So, báwo ni?
I'm fine.
Wọ́n máa ń pè mí ní Ọmọọba Adéyẹmọ.
Of course I know you.
Oh, anyway, sorry, mo ní láti introduce ara mi sí ẹ because I believe I'm trying to get into you.
Well, Bambo ti sọ̀rọ̀ ẹ fún mi gan. He has said a lot of things about you.
Ah, bọ̀ ṣé dáadáa ni nǹkan tó sọ?
Yes, of course. Nǹkan dáadáa ló sọ.
Ah, good.
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí gbogbo wa kì í ṣe ọmọ kékeré mọ́. I know where you're going. I know what you want from me. You don't have to beat around the bush. Nǹkan tí màá kàn sọ ni pé jẹ́ ká fúnra wa ní time díẹ̀, to get to know each other very well. The only thing tí mo mọ̀ nípa ẹ ni pé okay, ọmọọba ni ẹ́. Aside that, I don't know anything about you. Maybe tá bá wọnú ara wa dáadáa, then something can come out of it.
Well, me tí ẹ ní expect kó kàn sọ fún mi pé okay, we can go ahead. But you know, as a matter of fact, èmi gan fẹ́ jẹ́ kó jẹ́ ọ̀rẹ́ mi. Ṣorí, mo fẹ́ kó jẹ́ ẹni tó jẹ́ wípé anytime tí n bá wà, I can rely on you. You can be my companion. I can call you anytime. Look at me, mo máa ń wà bored o.
Gbàgbé wípé mo jẹ́ ọmọọba tàbí mo máa ń lọ represent kábíyèsí láwọn occasions kankan. But I think I need someone special like you in my life. You know? And ní ọjọ́ tí mo rí ẹ, mi ò mọ tó ṣe máa feel tí n bá dédé wá báyìí. Ìtorí ẹ̀ mo fi ní pé kí ọ̀rẹ́ mi kó arrange èrò time yìí ká lè jọ sọ̀rọ̀.
Okay, no problem. I'll think about everything.
You think about it?
Mm-hmm.
Ẹ̀ ṣé o mind kí n gbé ẹ jáde bóyá ká kàn lọ jẹ nǹkan kan, you know?
Well, no problem. I don't mind.
Oh, okay. Few minutes, jẹ́ kí n rí ọ̀rẹ́ mi.
All right, no problem.
I'll see you soon.
All right. Mommy. Àlejò tí mo ti ń pariwo ẹ̀ fún yín láti jọ́ ẹ̀, tí mo máa ń sọ lójoojúmọ́ pé a máa gbàlejò kan láìpẹ́, a máa gbàlejò kan láìpẹ́, àlejò ńlá.
Bẹ́ẹ̀ni, àlejò ńlá, àlejò ńlá, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n jókòó yìí o.
Kábíyèsí o, kábíyèsí o, orí ilẹ̀ rí o, mo yí ká ọ̀tún, mo yí tòsì o. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ ṣeun gan-an ni. Mo ti ń gbúrò yín, gbúrò yín, gbúrò yín. Ó ṣàní ẹ máa wá, ẹ máa wá, mo ní tò. Ìgbà tá a bá dẹ̀ débí, èmi fúnra rẹ̀ jẹ́ mọ́. A máa ń gba bí ilé ọba náà, but èmi ò rárẹ̀ mọ́ rí. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé àrẹ̀mọ wá fine báyìí. Orí ọmọ mi gan-an ó rí ibi rẹ̀. Ṣé mọ̀ pé kábíyèsí lẹ́wà gan? Mo máa ń wò pé bí kábíyèsí ṣe fine tó yìí, ó yẹ kí wọ́n fẹ́ mi ni. Àmọ́ mo tún wá rántí kinní kan wípé ìgbà tí mo bí òun, mo wo àkọsẹ̀ ìjáyé ẹ̀ nígbà yẹn mi àti bàbá ẹ̀, wọ́n wá sọ fún wa wípé orí adé ló máa fẹ́. Mo lórí adé. Wọ́n tún ní pàápàá orí adé yẹn gan ó tún gbénú ẹ̀. Mo lé mi nìkan tán ìbàdí tó la bá fi gbà fún wọn ti gbàgbé ni nígbà tó lórí ẹbí fi wá ṣe bá a sọ tán fi sọ pé orí adé ló máa fẹ́. Ìgbà yẹn ò tiẹ̀ tí pàdé orí adé. Àkọsẹ̀jayé alátọ̀run báyìí lọ́lọ́run ti dé ẹ ládé ọba.
Ṣé rí ìdí tí mo fi wá náà nìyẹn, nítorí pé kò possible kí n dédé rí ọmọ lójú títì kí n má mọ̀lé tó ti jáde wá. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí ilé tèmi ti jáde, mo ní láti mọ irú ọmọ tí mo fẹ́ fẹ́ sílẹ̀.
Ibẹ̀ gangan ni mò ń lọ, orí adé. Ṣe rí tẹ bá pàdé ẹ lọ́nà náà, ṣe mọ̀ tẹ bá lẹ gbẹ́sẹ̀ lé, kò sí nǹkan tírú wa fẹ́ ṣe tọba làṣẹ. Bó ṣe mọ̀, inú mi dùn tó jẹ́ pé ẹ̀yin ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí, torí ẹlòmíì á yàn wá jẹ. Orí ẹdẹ wọn á fi yàn wá jẹ nígbà tó bá mọ́mọ́ tí wọ́n bá yin jẹ tán, wọ́n á kàn tún jùlẹ̀ náà ni. Ó dẹ̀ sí ní tábẹ́, ó dà mo là fẹ́ kẹjọ lọ. Ṣe wá rí àjọ mọ́ra yín, Ọlọ́run á jẹ́ kẹ́ mọ́ra yín kalẹ̀. Àìbábo ẹ̀ bá kọ́ lágbára Ọlọ́run. Ẹ kí wà ní jíjẹ, kí ni mímu?
Gbogbo nǹkan tá a bá ti ní.
Ah, ṣé wàá rí báyìí? Èèyàn rẹ̀ làrẹ̀ mọ́ o. Ká láwọn ọmọ ọba bòmíì ni, wọ́n láwọn ò lè jẹun bí, wọ́n á ní pé nìkan ni ó ṣẹlẹ̀. Tẹ́ bá béèrè wa ládùúgbò yìí, wọ́n á sọ fún yín pé èèyàn rẹ̀ ni wá nulẹ̀ yìí. Èkó tó di pé bàbá ìgan ṣaláìsí kọ́lọ́hún kó bá wa fi ọ̀run kẹ. Ṣe wá rí lórí ìyẹn, màá wá wọlé. Àmàlà tẹ́ ìrírú ẹ̀rí tó fẹ́lẹ́ bí etí, kódà mo ní gbẹ̀gìrì. Ọkà tó fẹ́lẹ́ tẹ́ ìrírú ẹ̀rí, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, gbẹ̀gìrì wà. Ẹ jẹun bí ilé nì, mò ń bọ̀, ẹ jẹ́ kọ́kọ́ bomi wá. Bọ̀.
Ṣé o rí i pé mọ́mì mi tó ń bẹ̀rù láti jẹ, ṣé o rí i pé wọ́n simple gan?
Drama queen ni mọ́mí ẹ̀. I'm telling you.
That's how she is.
Wow.
Àtijọ́ tí mo ti ní kó wá ti ní ẹ, ẹ̀rù ń bà ẹ́, ò mọ nǹkan tó máa bá pàdé lẹ́nu kíní kan kìíní. As you can see, she's very simple, just like me.
Yeah, just like my baby.
I love you.
I love it.
Ọ̀rọ̀ ìfẹ́ mi àti Adéyẹmọ, mo ti ń lọ dáadáa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ní ọjọ́ tí ìbànújẹ́ fẹ́ wọlé tọ̀ ìrìn àjò ìfẹ́ mi àti Adéyẹmọ. Hello? Adéyẹmọ, my love.
Hello, my love. How are you? I'm fine. Ibo ló wà? Wow, ó ṣì wà ní traffic. Èmi ti délé. Ọ̀nà free nígbà tí èmi ń bọ̀ sọ̀rọ̀. Oh, sorry about that. Ó ṣáà má pẹ́ tètè. Ó ṣáà mọ̀. Èmi wá sùn lálẹ́ ẹnu. I'm not going back home tonight. I don't want to go home. Yes, I'm spending the night with you here. No, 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 Adéyẹmọ. No, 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 no. I'll stay with you. Ṣáà máa pẹ́, ṣe ti gbọ́? Because gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tí ń, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó máa ń pè ẹ́ kiri orí fóònù yẹn, mo fẹ́ kí gbogbo ẹ̀, mo fẹ́ kó stop. Ṣó ti yẹ nǹkan tó fi ń tọ̀ ẹ́ kiri ìgboro yẹn, mo máa fún ẹ̀jẹ̀ lálẹ́. Yes. Yes, so. Yeah, mo gbéjà wá. Eh, no problem. All right, darling. I love you.
Fẹ́ràn mi. Hey, babe. Oh. Ìjà ni. Fẹ́ràn mi.
Well, èmi ti fẹ́ máa lọ.
O ti fẹ́ máa lọ?
Yeah, mo ti fẹ́ máa lọ sílé mi.
Fẹ́ràn mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé tó bá ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé tó ṣe máa ń fún mi latitude lélẹ́yìí ni?
Jóná Adéyẹmọ, kí ni nǹkan tó expect gangan kí n ṣe? No, tell me, kí ni nǹkan tó expect kí n ṣe láàárọ̀? Ṣé nǹkan tó wọ́n ṣe fún mi lóru yẹn ṣó dáa? Ṣó make sense? Èmi tí mo fi ilé mi sílẹ̀, Mo dídì tí mo wá bá ẹ bíbà tí mo wá kí ẹ lálejò bíbà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Are you not a man? What is it? Kí ló wà ń bẹ̀? Ah, sori, ó dàbẹ̀ ni pé bí mo ṣe ń wọ̀ ẹ́, mi ò rò pé o nífẹ̀ẹ́ gidi gan sí mi. Yes, mo ṣe confirm ẹ̀ ń sìn ni. O ò nífẹ̀ẹ́ mi one bit. Ó dà pé o kàn fẹ́ toy tó kàn máa play pẹ̀lú mi. O kàn fẹ́ máa toy pẹ̀lú emotions mi ni. Mo ò dẹ̀ lè ráyè yẹn, ṣùgbọ́n mi ní gbà yẹn fẹ́. I will not allow you to toy with my emotions, okay? I'm leaving.
Fẹ́ràn mi. Ìwọ lè máa sọ fún mi pé mi ò nífẹ̀ẹ́. Èmi ò nífẹ̀ẹ́ fẹ́ràn mi. Okay. You see, ó dà pé nǹkan tó ní láti mọ̀, I have to tell you right now. Sórí ní ìdílé tèmi ti wá gẹ́gẹ́ bí ọmọọba, kó tó di wípé a bá obìnrin tá a bá fẹ́ fẹ́ ká tó bá ní àjọṣepọ̀, ó láwọn rituals tó ń láti ṣe fún ẹ gẹ́gẹ́ bí obìnrin tó yẹ pé kò tí ì mọkùnrin rí. I mean, ṣé o rò pé mi ò lè ṣe ni? Ṣé o fọwọ́ kọ́kọ́ lé ni? No, ṣé o fọwọ́ kọ́kọ́ lé ni? You see, ó ní ìlẹ̀kẹ̀ tí wọ́n láti fi sídìí ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tí kò tí ì mọkùnrin rí. Mi ò dẹ̀ gbọ́dọ̀ débẹ̀ until alẹ́ ọjọ́ tí mo bá fẹ́ ẹ sílé. Mi kàn lè dédé kògìrì lùmí báyẹn, tí n bá ṣe bẹ́ẹ̀ nǹkan máa bàjẹ́. I know what I'm saying.
Adeyemi.
Yeah?
Are you serious about this?
Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Mo nífẹ̀ẹ́ náà. But gbogbo nǹkan tí mò ń ṣe yìí, sórí á láti ṣe one step after the other ni.
No, I was honestly, ó rí bákan bákan náà because so why didn't you tell me all this? I don't even know anything now.
Má bínú. Ah, kò lè ṣe anything fún ẹ.
Well, in that case,
Okay.
kí ni nǹkan tó wá ń dá wa dúró? Let's get married. Àbí for how long la fẹ́ máa fi ṣe gbogbo eléyìí dá? Ah, èmi àti à kì í ṣọmọ kékeré mọ́ now.
Are you ready?
I should be asking you that. Are you ready? Wọ́n lọkùnrin now. Because mi ò mọ̀ for how long la fẹ́ fi ṣe gbogbo eléyìí dá. See, if you don't do what is right as soon as possible, then máa gbóúnjẹ lọ fẹ́lòmíì ta.
Ó tó bẹ́ẹ̀.
Leave me alone.
Ah! Ṣé o gbọ́ pé nǹkan tó bá ti jẹ báyìí kò sẹ́nibọ̀dì tó gbọ́dọ̀ jẹ mọ́ ni?
Excuse me, ayé àtijọ́ nìyẹn.
Ayé àtijọ́ ni.
Yeah.
Ah, má bá wọn dáṣà rẹ̀ wò. Má jẹ́ kán wo, wọ́n máa má jẹ́ kán try. You know I love you now.
I love you too.
Ṣé o fẹ́ máa lọ sìn?
Yes, ìfẹ́ máa lọ.
Oh, lọ sàn away. Mi ò gbọ́ going nowhere.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun gan ni.
Yeah.
Ẹ wá yẹ yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Àṣẹ inú mi dùn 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 dùn. Ẹ ṣé gan ni. Ẹ kábíyèsí dẹ̀ ńkọ́?
Ẹ wò, kábíyèsí jẹ́ kí n mọ̀ wípé ó wu àwọn káwọn wá síbí báyìí, àmọ́ àlejò ti pọ̀ jù lọ́dọ̀ wọn.
Orí adé kò nídìí kórí adé ṣèyọnu, ṣé bórí adé lèmi ń wò yìí? Àbọ̀bá lọ́la kọ́ lélẹ́yìí.
Ọba lọ́la ni.
Kábíyèsí.
Ah, no, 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 no.
Á jẹ́ ká máa practice ẹ̀ lẹ́ o.
Ẹ bá ti ṣe yẹn sìn. Ẹ wo, mo love daddy mi gan-an, and lọ́wọ́lọ́wọ́ tí mo wà mo ń gbádùn wọn lọ́wọ́, mi ì tí ì fẹ́ kàn kú báyìí.
Orí adé á pẹ́ fún wa.
Àmín.
Àmọ́ tá a bá ti rárẹ̀ mọ́ àti rọ́bà aládé náà nìyẹn. Ẹ ṣé gan ni.
Bẹ́ẹ̀ni.
Inú mi dùn tí inú kábíyèsí dùn sí déètì tá a mú yẹn. Àwa máa ṣe gbogbo preparation lọ ní ọ̀dọ̀ wa ń bíbá. Mo dẹ̀ jẹ́rìí yín ìpè mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ilé rẹ̀ lẹ ti wá mọ̀ mọ́, kódà ọmọlúwàbí lẹ mọ̀. Tí mo dẹ̀ mọ̀ pé dẹ́yìn pàápàá lójú. Ẹ wo, mo ṣe ráìsì lọ́wọ́, mo wá ń bá yín dín ata onírú sí. Ẹ jẹ́ kí n lọ wo kí n kẹ́yìn lè máa ṣe tí yín lọ.
Ẹ wò, ẹ má tẹ̀ lọ because mo prepare something for you, ẹ jọ̀ọ́.
Gbogbo ìgbà lẹ máa ń fún mi lówó.
No, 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 no. Ẹ wò, ẹ jọ̀ọ́.
Kábíyèsí o, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, bá mi dúpẹ́ wọn fún mi lówó. Ẹ jẹ́ kí n lọ wo rice.
Okay.
Ẹ àtọbẹ̀ ẹ láìkí ẹ láìkí àlótọ̀ tó ṣe mí.
Ah, mi really nice gan.
Mommy, in fact, she's the best.
Hello, kábíyèsí. Okay. Kí n máa bọ̀ láàfin. Ẹ no, mo kàn fẹ́ jáde tẹ́lẹ̀ náà ni. Alright, máa bọ̀ ń sìn. Alright, sir.
Fẹ́ràn mi, báwo? Wo tí mo ṣe fẹ́ step out báyìí ní kábíyèsí pè mí. Ẹ wọ́n làwọn fẹ́ bá mi sọ nǹkan kí n wá. Ẹ no. Okay, you know what? Màá rán yàn sí ẹ. Yeah, màá rán yàn sí ẹ sí. Jọ́ nítorí Ọlọ́run. Yeah, all right.
Yeah, who is there? Bambo. What's up?
How are you?
I'm fine. How you doing?
Hello.
Ṣé wà?
Àdúpẹ́, ṣe dáadáa la bá yín.
I'm fine.
Yeah, Adéyẹmọ ló rán mi sí ẹ.
Ẹ ó ti pè mí, ó ti sọ fún mi pé ìwọ ló máa rán wá.
Yes.
Bambo, Bambo. Ojú ẹ̀ máa ń dán gan kẹ́ni. Àwọn ìyàwó ẹ̀ ń tọ́jú ẹ̀ gan.
Ìyàwó mi nìkan kọ́ ló ń tọ́jú mi, ìyàwó ọ̀rẹ́ mi náà ń tọ́jú mi.
Ó ga, gbogbo ẹ̀ ló wà on point, fine boy, fine boy looking sexy.
Àká tó jíṣẹ́ ẹ bá wo, tálejò bá wọlé, èèyàn máa ń ṣe àlejò lálejò ni. Orí pọ̀.
Ó ga jù. I'm coming.
All right.
Oh, mo dáràn. I'm making someone cry for the first time in my life. No, she's still crying. I'm sorry. I'm so, so sorry. Mi kàn mọ̀ tó wọ ara mi tí mo fi ṣe nǹkan tí mo ṣe. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ṣe ń wò pé ṣé mi dẹ̀ ni mo ṣe nǹkan tí mo ṣe ṣá. Mi nǹkan náà, spirit yẹn kò wọ ara mi and my vein started rising. Mi mọ̀ pé mi ṣe nǹkan tí mo ṣe. Please forgive me. Rí ṣáṣù.
Bambo, ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ nù, ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Náà sì ó kúnlẹ̀ sí bíbá ẹ̀, òun bẹ̀ mí pé kí n má bínú. Ó ṣáà ti tẹ̀fẹ̀ nú ẹ̀, ó ṣáà ti mú tójú ẹ̀ kúrò, ó ṣáà ti ṣe nǹkan tó wùn ẹ́ pẹ̀lú mi, tó dẹ̀ mọ̀ bí mo ṣe jẹ́ sí ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tí ó attract ẹ lára mi tí ò sí lára obìnrin mi? Ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Kí ni nǹkan tó wọ̀ ẹ́ lójú lára mi tó lè mójú kúrò ńbẹ̀ tó fi di pé o ní láti ṣe nǹkan tó ṣe? Ó dẹ̀ mọ́mọ́, ó dẹ̀ bà mí láyé jẹ́. Ó dẹ̀ mọ́mọ́, ó dẹ̀ ṣe lè fún mi tán. Tó dẹ̀ mọ̀ wípé ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́, ó dẹ̀ bà mí láyé jẹ́. Kò sí wàhálà. Mi ò ní fi ẹnu mi ní fi sọ̀rọ̀ òdì fún ẹ. Ó kù mí, ó pẹ́ lẹ́yẹ.
No, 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 ma, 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 ma.
Get out of my house!
No, ma, ma.
Get out of my house! Jáde kí tó pariwo lè lé lórí o! Jáde, get out!
I'm sorry. I'm sorry. Sorry, please, I'm sorry.
Ọgbọ́n bá mo bá pariwo lè lé lórí o. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, mo pa ọ̀rọ̀ náà mọ́ra, mi ò bun ẹnì kankan gbọ́. Mi ò sọ fún ẹ̀dá alààyè gan. Kódà ìyá tó bí mi lọ́mọ gan, mi ò sọ nǹkan kan létí wọn. Olúkálùkù dẹ̀ ń bá ìgbésí ayé ẹ̀ lọ. Kò pẹ́ kò jìnnà, èmi àti Adéyẹmọ a ṣègbéyàwó. Ṣùgbọ́n ní alẹ́ ọjọ́ ìgbéyàwó wa tí ọkọ mi sùn mọ́ mi, ló rí i pé ìbálẹ̀ mi ti já dànù àti pé pàápàá oyún ti wà lára mi.
Mo ṣe lọ wà mí gúnlẹ̀ nìyẹn sọ́dọ̀ ìyá mi tó lóun ò ṣe mọ́.
Bọ́ sílẹ̀ ní mọ́tò. Bọ́ sílẹ̀. O fẹ́ dójú ti rẹ̀ àbí? Mo sọ pé lẹ́yìn.
Mo máa ń pèsè ara mi.
Aṣẹ́wó. Bọ́ sílẹ̀ ìjà.
Adéyẹmọ jọ̀ọ́ má ṣe.
Tó bá tún pe orúkọ mi, tó bá tún pe orúkọ mi, ẹ tó bá pe orúkọ mi,
Adéyẹmọ, ọkọ mi.
Ẹ má kí mi o. Ẹ di kíkí yín mú. Ṣebí ẹ̀yin sọ fún mi wípé ìdílé rere lọmọ yín ti jáde ni.
Àrẹ̀mọ, ọmọ rere lọmọ yìí, ìdílé rere ló ti jáde, kódà ilé rere tó kù ládùúgbò yìí òun lélẹ́yìí, ẹ béèrè lọ́wọ́ anybody.
Kò lè jọ mí lójú fún yín. Ṣé rí, kò lè jọ mí lójú lọ́jọ́ tí mo ti wá tètè sọ wípé àkọsẹ̀jayé ọmọ yín ilé ọba ló máa láǹtì.
Bí wọ́n ṣe sọ nìyẹn.
Eléyìí ò lè láǹtì ìdílé ọba. As a matter of fact, kò sí ìdílé ọba tó wà láyé yìí tó lè gba ilé yìí.
Kí ló dé? Ó ṣe yìí ni ẹ ń ṣépè fún nìyẹn. Kí ló ṣe fún ẹ wo Àrẹ̀mọ, ohun tó bá ṣe yẹn sọ fẹ́mi. Màá nà ọ́ láti bí, màá nà kọjá ilé ọba èmi mo sọ fún kí ló ṣe fọ́rẹ̀ mọ́ àbí wà dẹ̀ sọ̀rọ̀ kí ló ṣe ṣó ṣe kábíyèsí ni.
Can you imagine? Mo wò yín báyìí, mo dẹ̀ wo live ọmọ yín nínú yín. Mo rí i pé aṣẹ́wó nídìílé yìí. Mo rí i pé ajáde àpẹẹrẹ ní yín. Ẹ wo ọjọ́ tí bá tún wí yín, tá a bá tún kọjá níwájú ní ọba, kí ló gbé yín lọ́jọ́ yẹn.
Kábíyèsí, kábíyèsí, orí adé, orí Àrẹ̀mọ. Wọ́n máa fi bínú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé kò ní? Ó ṣe ọba ni? Sọ̀rọ̀ fún mi. Ó sì sórí kodò náà ni. Orí tó sọ kodò yìí kò rán gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Ọlọ́run má dojú tì wá o. Ọlọ́run má jẹ́ káyé ṣẹ̀sìn wa. Láwa tí gbogbo ìlú ti mọ̀ wípé àna ọba ni wá. Àti wọlé ọlá, àti wọlé ọlà. Ta ti fi yangàn káàkiri ìgboro. Lọ sórí kodò lọmọ bá drop ẹ sílẹ̀ sí lọ sórí kodò. Ẹkún ìyàwó ló ń sun gan pàápàá. Ọlọ́run ní pé tí ẹlẹ́kùn ṣe ni kò sóhun tó ṣẹlẹ̀ o.
Ayé mi ti bàjẹ́.
Mọ́mọ́ sọ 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 jáde. Ọlọ́run ní jẹ́ káyé ẹ bàjẹ́. Ọlọ́run ní jẹ́ káyé ẹ bàjẹ́. Ayé wa máa máa dání. Kí ló ń jẹ́ káyé ẹ bàjẹ́? Kí ló ṣe ṣẹlẹ̀? Ó dà sọ̀rọ̀, ó dà sọ̀rọ̀ fún mi. Kí ni?
Láti jọ ẹ̀, ó yẹ kí n ti wá bá yín, kí n ti ṣàlàyé fún yín nígbà tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Àmọ́ mi ì mọ ẹnu tí màá fi sọ fún yín.
Ẹnu èyí náà ló máa fi sọ. Ẹnu èyí ló máa fi sọ.
Ṣé lóòótọ́ ni pé mo lóyún?
Àdúpẹ́, àdúrà wa gbà. Ọlọ́run ṣeun, Olúwa ṣeun. Gbogbo ohun tó bá máa gbà ní ká fún. Ọlọ́run ti ṣeun. Nǹkan ẹni ń di méjì kí ó wá di wípé iṣẹ́ inú wa tún máa bí ni ni.
Kò kí n ṣọkọ mi ló lóyún.
Kì í ṣọmọ bá ló lóyún.
Kò kí n ṣọmọ bá ló lóyún.
Sórí tó bá dákẹ́ ẹ̀kú sọ̀rọ̀ tí n bá kí gbogbo tó wà nílé yìí máa fi ba ayé ẹ jẹ́, màá máa wo mọ́ ẹ lórí báyìí ni. Àbádójú ti ní ọmọ orú ìranù wo leléyìí? Ta ló lóyún?
Bàbá ń bọ̀, ọ̀rẹ́ ọkọ mi ni.
Ah, àbùgbà tó mọ ipa tí wàá jẹ́ pọ́. Ah, àfùgbà tó dójú tì mí pọ́.
Màmí, Bí ṣe ń ṣe yìí ó ń dáyà já mi. Àtàárọ̀ tí mo ti kó kúnlẹ̀ síwájú yín, ẹ mú. Mo mú oúnjẹ wá fún yín, ẹlẹ́ẹ̀jẹ. Kẹ́ ẹ mọ́ mi, ẹlẹ́ẹ̀mú. Ẹ ṣe nǹkan kan. Ẹ kàn ṣáà jókòó sí bíbáyìí. Ẹ ronú, ẹ mí lókè, mí lọlẹ̀. Kí ló lè tó yìí? Ẹ náà ṣàmọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò ń ṣèdùnnú mi, kò dẹ̀ ṣe mímọ̀ ṣe mi. Èmi kò gbàgbọ́ wípé bọ́lọ̀ ṣe kọ́ wípé màá rìnrìn ìgbésí ayé tèmi ni. Kò sẹ́dá kan tó kọjá kádàrá. Kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tó láyè. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe tán. Nobody is above mistake. Nobody is perfect. Nǹkan tó ṣẹlẹ̀ sí wa yìí kò túmọ̀ sí pé it's the end of the world. A máa move on pẹ̀lú life wa náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run máa tún pèsè aláàánú mi fún wa.
Gbọ́, ìgbìyànjú àti ìlú ṣùgbọ́n Ọlọ́run á mú wa ni. Torí pé mo fẹ́ dànù ọba. Fi gbogbo òru jẹ gbèsè. Àwọn onígbèsè wá ń kánlẹ̀kùn. Èmi ti rò pé bàtà bá ti dànù ọba tán, owó á wọlé, ayé wa dára, àwa náà dẹni pàtàkì. Tó you see, ojú tí ń tì mí, ojú tì mí.
Ẹ má bínú màámi, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dáríjì mi. Kò ṣèfẹ́ inú mi nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣe ti gbọ́.
Mo kọ́ ẹ, mo kọ́ ẹ dáadáa, mo kọ́ ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ má etí ẹ wá lọ ilé náà kan. Torí bẹ́ẹ̀ ṣe ń wò yìí kò yé mi rárá sí rárá. Etí ẹ kó tiẹ̀ jẹ́ bí méjì kan kí etí ẹ lò kẹ́ kó kojú yín ẹ̀ wọ́n.
Ojú tì mí lásán, mo kọ́ ẹ dáadáa.
Ẹ má bínú, ẹ má worry, ó máa ní ìyànjú later, ṣe ti gbọ́. Ó yẹ màmí, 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 àní kẹ́ tiẹ̀ bó tiẹ̀ jẹ́ bí mélòó kan. Màmí, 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 ah, ẹ wò, ẹ má bàa mi ṣeré kẹ́lẹ́ o, ẹ má bàa mi ṣeré kẹ́lẹ́, mi nìkan ni mo máa bẹ̀ ọ́. Màmí, màmí, ah, màmí, màmá, ẹ ní sùúrù, ẹ má ṣẹlẹ̀ fún mi o, ẹ má ṣẹlẹ̀ fún mi, ẹ má ṣẹlẹ̀ fún mi tó lọ́wọ́ àbí kí ló ṣẹlẹ̀ wá tó lọ́wọ́. Màmí, ẹ wojú mi tó lọ́wọ́. Màmí. Mo jẹ́ gbèsè o, màmí, ẹ jẹ́ torí àná ẹ̀jẹ̀ ṣàánú mi. Ẹ bá mi ọ̀ bàbá rẹ̀ ní. Màmí, jọ̀ọ́. Mo dẹ̀ gba kádàrá tèmi. Mo gbà wípé bọ́lọ́run ṣe kọ́ wípé màá rìnrìn àjò ayé mi ni. Ṣùgbọ́n orí ìrònú yìí, orí ìbànújẹ́, òun ni ìyá tó bí mi lọ́mọ jáde láyé sí. Mo dẹ̀ wá wò wípé bẹ́ẹ̀ yóò ṣe, èmi á ṣe. Bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Bí mo ṣe lọ bá Bámbọ̀ tó fún mi lóyún nìyẹn.
Tí ẹ wọlé, anything tó bá tiẹ̀ fẹ́ sọ, jẹ́ ká wọlé kó wá lọ sọ̀rọ̀ nílé.
Bámbọ̀, mo ti sọ fún ẹ pé kó má ṣe ìyọnu mi wọlé. Nǹkan tó bá dùnyàn, òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Sórí nǹkan tó ń ṣe mí kò gba ẹnu lé rárá, kò gbà kí n wọlé. So jẹ́ ká yanjú ẹ̀ níta gbangba bí báyìí.
Okay, since tí o ti insist láti máa wọlé, ó yá, mú gbọ́.
Nípa nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ ní ọjọ́ kìíní àná, ọ̀rẹ́ ẹ ti gbọ́ sí o.
Ṣé mo ti mọ̀?
Bẹ́ẹ̀ ni, ó ti mọ̀ sí.
Ah, okùn ọ̀rẹ́ já, but mo bẹ̀ ẹ́ náà, why tó fi wá jẹ́ kó mọ̀ ládùúrà ẹ̀bẹ̀ tí mo bẹ̀?
Bámbọ̀, kí ni nǹkan tó expect kí n ṣe? Nígbà tí èèyàn ò fọwọ́ kàn mí láti ìgbà tèmi àti ẹ̀ta ti ń jáde, kò ṣí mi láṣọ sókè rí. Ó ní pé pẹ́ sí kinní kan, tradition wọn kò gbà pé kó máa bá obìnrin lájọṣepọ̀ before ọjọ́ wedding, kinní kan kinní kan kinní kan. So kò ṣe anything pẹ̀lú mi tí mo dẹ̀ fi lóyún mọ́ lára. Kí ni nǹkan tó expect kí n sọ fún? Mo ò ní choice ju kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́nà. So mo ti sọ fún. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ náà máa ti gbọ́.
Ipò ti lé mi kúrò nílé, ó ti lé mi kúrò láàfin, ó ti lé mi lọ, ó ti ní kí n máa gba ilé ìyá mi lọ. Ó ní mo ṣe wá wòye pé bẹ́bí tí ò bá pa eku àfẹ̀yìnfẹ́ lẹ́yìn, tíwájú ò bá ṣe lọ, màá ṣàmọ̀ ibi tí mo ti ń bọ̀. Tádéyẹmọ wá sọ wípé òun ò fẹ́ mi mọ́, màá ṣáà lè padà sọ́dọ̀ èèyàn tó fún mi lóyún. Ìtorí ẹ̀ ni mo ṣe wá bá ẹ pé báwo ni a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ oyún tó wà nínú ikùn mi.
Fẹ́ràn mi, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tẹ́lẹ̀, nǹkan tó ń fún mi lẹ́rù, tó ń fún mi ní concern, òun ni ọ̀rọ̀ ọ̀rẹ́ mi wípé kó má gbọ́. Níwọ̀n ìgbà tó dẹ̀ ti gbọ́ tí ọkàn rẹ̀ ti já, ojú àfọ̀fọ̀tán ìjà ló ń dalẹ̀. Fẹ́ràn mi, èmi náà kì í ṣọmọ kékeré mọ́. Èmi náà ti tó ẹni tó gbọ́dọ̀ máa expect ọmọ. Fẹ́ràn mi, mo ṣetán láti fẹ́ pẹ̀lú ọmọ inú ẹ̀. Yes. Tá a bá wò náà tẹ́lẹ̀, èmi ni mo ní ẹ. Nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ nílé ayé yìí ni wípé téèyàn bá ti ń fi nǹkan tó jẹ́ ti tèèyàn, téèyàn bá ti fi ń falẹ̀, òun ló ṣe jẹ́ wípé ọ̀dọ̀ Yẹmọ ló kọ́kọ́ lọ. Àkọsílẹ̀ dẹ̀ ti dúró, ló ṣe wá padà wá sọ́dọ̀ ẹ tó lọ nǹkan mọ́ ẹ. Ṣé wàá wá lè rẹ́rìn sí? Wow! Ó mọ bó ṣe rí ìgbà tó rẹ́rìn sí i. Ó dàbí Angelina Jolie ni. Ṣé o mọ Angelina? Ṣé ìyàwó ọ̀sìngín wá lè wọlé sí i?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ọ̀sìngín kò wọlé.
Ó fìfẹ́ hàn sí mi. Ó gbà mí tọwọ́ tẹsẹ̀. Ó lóun máa fẹ́ mi pẹ̀lú oyún inú mi. Ó fi ìdùnnú àtayọ̀, ó fi fà mí mọ́ra. Láì mọ̀ yí pé ìfẹ́ ẹ̀tàn òun ni Bámbọ̀ fi hàn mí. Láì mọ̀ yí pé nǹkan burúkú tó fẹ́ ṣe ó wà nínú ẹ̀. Èmi àti Bámbọ̀ a bẹ̀rẹ̀ sí ń béèrè ìfẹ́ wa bọ̀. Láìpẹ́ láì jìnnà, bó ṣe lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, bó ṣe lu ọgbọ́n burúkú nìyẹn tó fi fún mi ní oògùn láti fi ṣẹ́ oyún inú mi dànù. Oyún tí mo ṣẹ́ lọ́dún náà lọ́hùn, òun ló balẹ̀ ọmọ mi jẹ́, tí mo fi wá di ẹni tí ò lè bímọ lọ́jọ́ tóní. Láti ìgbà náà mi ò gbọ́ pá, mi ò gbọ́ pò, mi ò lóyún wákàtí kan rí láti ìgbà tí Bámbọ̀ ti balẹ̀ ọmọ mi jẹ́. Ẹ̀ṣẹ̀ tí Bámbọ̀ ṣẹ̀ mí ni tó dẹ̀ dùn mí gidi gan. Mo dẹ̀ move on pẹ̀lú life mi. Ṣùgbọ́n ní nǹkan bí ọdún mélòó sí, èmi àti ẹ̀ a tún pàdé wa. So ó ti bímọ?
Mo ti bímọ, in fact, he's 2 years old now. Jẹ́ kí n gba nọ́mbà ẹ̀, a máa sọ̀rọ̀ dáadáa lórí fóònù.
Ah, no problem.
All right. All right.
No problem.
All right. Fẹ́ràn mi. Má worry, a máa sọ̀rọ̀ dáadáa lórí fóònù.
Kò sí wàhálà, kò sí wàhálà.
All right. All right. Fẹ́ràn mi, ó sì ń bínú. Ọmọ tí ò tí ì dàgbà rárá, tí ò tí ì gbọ́n, tó bá rí ẹ lọ́sàn-án yìí, ó mọ̀ pé dájúdájú mo ṣe nǹkan kan fún ẹ tó ń dùn ẹ́. Mo fi gbogbo nǹkan tó dá nílé ayé ẹ tó ti jẹ́ àti èyí tó fẹ́ jẹ́, mo fi bẹ̀ ẹ́, dáríjì mi.
Bámbọ̀, ẹ mélòó ló fẹ́ kí n sọ fún ẹ? Mo ní mo ti dáríjì ẹ́ sẹ́.
Mo mọ̀ pé mo ṣẹ̀, mo ṣẹlẹ́dàá ẹ. Please forgive me.
Wo wo wo, sórí èmi ti gbàgbé o. Ọlọ́run bá rí inú mi, mo ti gbàgbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn látọdún kelòó. Sórí èmi nígbàgbọ́ nù nǹkan kan, bá ti wáyé páàrí láàrí, kò sí nǹkan tó kọjá kádàrá. Èmi kàn gbà yí pé bọ́lọ́run ṣe kọ ìrìnàjò sí ayé tèmi ni. Kí ni mo á fẹ́ ṣe sí ẹ? Látọdún wo sọ́dún wo? Èmi ti gbàgbé o, mo ti gbàgbé gbogbo ẹ̀ pátápátá, mo ti dáríjì ẹ́, ò ṣẹ̀ mí o.
Ṣe ó ṣe, mo really appreciate ó ṣe. Now tí mo ti ní new contact ẹ, èmi náà máa pè ẹ́ ṣùgbọ́n.
Má worry, má worry, kò sí problem. No problem. Bá mi kíyàwó ẹ̀. Ó dàárọ̀. Ní tilẹ̀ ní tọlọ́run, ní tòótọ́, mo dáríjì. Mo dáríjì pátápátá, mo dáríjì láyé, mo dáríjì lọ́run. Mo yáfi gbogbo ẹ̀ fọ́lọ́run ọba. Kò jù bẹ́ẹ̀ lọ, ọlọ́pàá.
Ok, ká tẹ̀ gbà pé òtítọ́ ni gbogbo ohun tí ó sọ yìí. Ǹjẹ́ ó ní èèyàn kan tó fọ̀rọ̀ náà lọ pé yóò gbẹ nímọ̀ràn àbókọ̀kọ̀ sọ fún lásán?
Ọlọ́pàá, ṣé ọ̀rọ̀ báyẹn ṣó wá ṣe máa sọ síta ni? Tí bá ń sọ irú nǹkan báyẹn síta bí ìgbà tí mò ń fẹ́ di ara mi síta ni. Bí ìgbà tí mò ń ṣe ẹlẹ́yà ara mi ni, kò séèyàn kankan tí mo sọ fún un, àfi ìyá tó bí mi lọ́mọ nìkan. Ìyá mi lè ti jáde láyé sí i, ilẹ̀ ti ta sí i. Mi ì sọ fún ẹ̀dá alààyè kankan. Àfi ọjọ́ tí Bámbọ̀ pè mí báyìí.
Àǹtí Fẹ́rànmi, ẹ̀yin àti ta ni? Àti pé kí ló ní tóun ṣe fún yín tó fi ń bẹ̀yìn tó yẹn látàárọ̀?
Àbúrò, sórí ìbéèrè tó bí mi, ìbéèrè ńlá gidi gan ni. Ṣọ́rọ́ ọmọkùnrin tí mo bá sọ̀rọ̀ tó yẹn, Bámbọ̀ lórúkọ ẹ̀ ń jẹ́. Òun ló ba ayé mi jẹ́. Òun ló lé mi kúrò nílé ọkọ mi àkọ́fẹ́. Òun ló ṣe okùnfà ikú tó pa ìyá mi. Bẹ́ẹ̀ ni. Ṣọ́rọ́ ẹni tí mò ń sọ yìí, ọ̀rẹ́ ọkọ mi tímọ́tímọ́ ni nígbà náà lọ. Mi ì mọ nǹkan tó dé. Mi ì mọ nǹkan tí Bámbọ̀ jẹ yó. Mi ì mọ nǹkan tó rí lára mi. Bó ṣe wo nǹkan kan mọ́ mi lọ́jọ́ náà rè tó fi tipátipá bá mi ní àjọṣepọ̀. Tó dẹ̀ mọ̀ wípé ọ̀rẹ́ ọkọ mi tímọ́tímọ́ ni. Mo ṣàgbà kámú lọ́jọ́ náà lọ. Ó bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí, èmi dẹ̀ fílẹ̀ mọ́ lọ. Èmi àtọkọ mi à ń bí ètò ìgbéyàwó wa. Bó ṣe pé èmi àtọkọ mi à ṣègbéyàwó tán nìyẹn. Ìdílé ọkọ mi kedere, ìyàwó tó bá máa fẹ́, alẹ́ ọjọ́ ìgbéyàwó, òun náà máa kọ́kọ́ bá a ní àjọṣepọ̀. Ẹni náà dẹ̀ gbọ́dọ̀ jẹ́ virgin. Bó ṣe di pé ọkọ mi ò bá mi lé nìyẹn, àti pé pàápàá àjọṣepọ̀ tí Bámbọ̀ bá mi fi tipá lò ní ọjọ́ kìíní àná, ó ti dùn sí mi lára. Eléyìí ló ṣokùnfà tí ọkọ mi fi lé mi jáde kúrò nílé. Lílé tó lé mi jáde kúrò nílé, ìrònú yẹn ni màá mi rò títí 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 tó fi jẹ́ Ọlọ́run nípè. Mo ṣáà wò wípé ok, bí wájú ò bá ṣe lọ, èèyàn á ṣáà ṣe padà sí. Bí mo ṣe lọ bá Bámbọ̀ nìyẹn, tí mo sọ fún un pé ọkọ mi ti lé mi kúrò nílé, oyún tó wà nínú mi kí la fẹ́ ṣe sí. Ló bá gbà mí tọwọ́ tẹsẹ̀ lọ́jọ́ náà lọ, àṣé ó ń tàn mí ni. Àṣé ó fẹ́ lo ọgbọ́n àrékérekè láti fi yọ oyún inú mi dànù ni. Òògùn olóró tí Bámbọ̀ lò fún mi láti fi ba oyún mi jẹ́ lọ́dún náà lọ́hùn, òun ló sọ mí di àgàn ayérayé báyìí. Màá wá wo iṣẹ́ Ọlọ́run lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ti ṣẹlẹ̀ láti bí 3 years ago. Lọ́sàn-án yìí nígbà tí mo jáde tí mo kàn ní kí n lọ ra nǹkan ní eatery jẹ, bí mo ṣe pàdé Bámbọ̀ nìyẹn. Mo bá pàdé Bámbọ̀ pẹ̀lú ìyàwó tuntun tó ti fẹ́. Ìyàwó tuntun tó ti bímọ fún. Àbẹ́ ìrírí ayé. Bámbọ̀ ba ẹ̀mí láyé jẹ́, òun wá ń gbádùn ayé lọ, òun bímọ. Ó wà lálàáfíà, oníyàwó, onífọ̀kànbalẹ̀. Èmi lèmi ń bá yí kiri tí mi ò rọ́mọ bí. Kọ́ ju gbogbo ẹ lọ. Èmi ṣáà ti dáríjì. Òun ló ń pè, ó dà pé ẹ̀rí ọkàn ò jẹ́ kó gbádùn látàárọ̀. Òun ló ṣáà ń pè tó ń bẹ̀bẹ̀ ẹ kí n jọ, kí n dáríjì. Kí n ṣe, èmi dẹ̀ ti dáríjì. Kí ni mo fẹ́ bá?
Ọkùnrin. Nǹkan tí wọ́n sọ fún mi sì ni pé ẹ ti dáríjì just like that.
Wàláì mo ti dáríjì. Ọlọ́run bá ń gbọ́. Ó ti tán nú mi. Pátápátá mi tí ẹ rí ọdún o. Ó máa ń bà mí nínú jẹ́ lẹ́ẹ̀kọ̀kan. But kó máa bá tiẹ̀ lọ, mo ti fi lè jàre. Ṣé wàhálà tí mo ṣe léyìí ti pọ̀ jù? Mo fẹ́ sùn. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Good, good. Ọmọbìnrin tí ó sọ yìí, Ǹjẹ́ a lè rí?
Bẹ́ẹ̀ni.
A lè rí?
Bẹ́ẹ̀ni, ẹ lè rí.
Ìyẹn náà dá.
Ah, àǹtí ẹ̀. Ẹ ti ń jáde.
Mo ní tí ń lọ tèmi, òun yín gan ti pọ̀ jù.
Ah, kí ló dé? Ní tí mo béèrè lọ́wọ́ yín kọ́.
Ee, ló ń ṣe lè textbook àtọ́dún ọdún mi ti ṣe tán secondary school tí ó mọ kó tó ṣẹlẹ̀, owó ni màá mú sí ẹ lára wá lọ́ra fún rẹ.
Owó náà dà wá.
Déńdé àmàwọ̀ eléyìí. Déńdé mi wọ̀ gbòòrò lọ́n tèmi lọ tí bá ti dé màá mú sí ẹ lára ó ti yẹ.
Ẹ ká sọ.
Ẹ káàsán.
Ṣẹ́yìn ní Àdìsá?
Yeah, kí ni mo lè ṣe fún yín?
Jọ, a kò fẹ́ rí ní àgọ́ wa ni láti lè béèrè àwọn ìdí kan sí ìdí kan lọ́wọ́ yín.
Fún kí nìyẹn o?
No, ẹ need láti wà panic. We just want to ask you a little question and we'll be through within 5 minutes. Má tó padà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, police station bo lẹ́yìn ti wá?
Onígbọ̀ngàn police station.
Onígbọ̀ngàn.
Yeah.
Ẹ àǹtí ẹ, bóyá kẹ́ máa tẹ̀lé wọn lọ. Ẹ ṣáà pààyàn.
Èmi.
Ẹ dẹ̀ lẹ́bọ lẹ́rù.
Níbo?
Ẹ má bẹ̀rù ńgbà náà. Ẹ má lọ. Ọlọ́run ṣọ́ yín.
Wo máa lọ máa dé tí ẹ farabalẹ̀. Ṣáà.
Now, tell me, kí ni o mọ̀ nípa ikú ìyàwó Bámbọ̀ àtọmọ ẹ̀?
Mo mọ púpọ̀ nípa ikú àwọn méjèèjì.
Are these alright?
Yeah.
Ṣé gbogbo nǹkan tó sọ fún mi lórí fóònù bó ṣe rí nìyẹn?
Bó ṣe rí nìyẹn o.
For real? Wọ́n kí ló dé gan-an tí wọ́n máa fi eegun mẹ́sàn-án tó máa fi ń rẹ́ méjèèjì? Wọ́n gbàgbé pé tí àlọ́ bá lọ, àbọ̀ máa padà bọ̀ ni. Ṣórí Àdìsá. Ṣíṣe wa. Kí ni mo sọ? Ṣíṣe wa. Ah. Let's go.
Okay.
Ẹ ọ̀rẹ́, how far now? Mo wà okay o. Ah, orí bẹ́ẹ̀.
Tọ̀dọ̀ mi yìí lòun fẹ́ wọ pink. Ọmọ ẹ̀gbọ́n mi lòun fẹ́ wọ red. Èmi ò mọ nǹkan tó ń ṣe tó ní pé káwọn ọmọdé máa wọṣọ Valentine wá school. Kò yé mi. Ah, èmi ò kó wọn amusement park. We can't go to amusement park on Valentine's Day now. Bóyá kéèyàn kàn gbé wọn jáde, àbí kí ló rò? Ok, máa pè ẹ́ tó bá ṣe máa jẹ́.
Ah, nice one. Very, very nice. Pẹ̀lú gbogbo ohun tí ó sọ sílẹ̀ yìí, mo rí i pé ìwọ nìkan kọ́ ni ó dá ṣiṣẹ́ yẹn. Now, mo fẹ́ kó sọ iye ẹ̀ńtẹ́jọ́ iṣẹ́ yẹn, kó lè dá àkọ́wọ́n fún mi.
Màmá àgbàlagbà respect, yéè tí gé ọyàn mi. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ ń dẹ páńpẹ́ lẹ́fẹ́ mẹ́ja, ẹ̀ ń dẹ́ gìrì lẹ́fẹ́ mámọ̀tẹ́kùn, ẹ wá ń kànṣó mójìji ẹyẹ lẹ́fẹ́ mẹ́yẹ. Ẹ lè mú.
Will you keep quiet? Ọ̀nà mú ta ni? Who is she? Look, mi ìṣàwọ́dá.
Officer,
Ń gbọ́.
láàárín èmi àti yín, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ó já lé mi lórí. To be factual, èmi ni ikú ẹ̀dá tó dá gbogbo nǹkan yìí sílẹ̀ because tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe fún ọmọ yẹn lọ́jọ́ yẹn, òun náà ni wúrúwà tó wù sílẹ̀ yìí. Ẹ wo nǹkan tí mo kóra mi sí.
Mr. Bambo, inú mi so dùn lórí ọ̀rọ̀ tí ẹ sọ. Ṣùgbọ́n nǹkan tó máa ń jọ mí lójú jù ni pé àwọn èèyàn all the time a máa sọ pé èṣù ni, èṣù ni, èṣù ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwa officer a nígbàgbọ́ kankan nu èṣù because èṣù ò lè dúró báyìí ká la fẹ́ arrest ẹ. But nǹkan tèmi kàn ní láti sọ fún yín ni pé màá fẹ́ kí ẹ fi past yín, kí ẹ fi correct present yín, kí present yín gangan kó má bàa wá lọ ṣe alátakò fún future yín. Torí pé èní la rí, kò sí èèyàn kan tí ó mọ ọ̀la. Mo fẹ́ fún yín ní vital information kan tó máa dàbí advice. Òun ni pé ẹ̀yin náà mọ̀ pé èèyàn kan la ṣì mú nínú ẹni tó pa ìyàwó yín àtọmọ yín. So a ti rí ẹnì kejì mú. Ìwádìí dẹ̀ ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. A wá tún mọ irú nǹkan tí wọ́n bá máa tún ní lọ́kàn tàbí tí wọ́n tún ń gbèrò láti tún ṣe. So ló jẹ́ kí n fẹ́ fún yín ní vital information tó jọ máa wúlò fún èmi àti ẹ̀yin. Òun ni pé màá fẹ́ kẹ́ fi ìlú yìí sílẹ̀ fún gbà díẹ̀. Ẹ má bẹ̀rù. Kò ń ṣe pé bí ẹ fẹ́ lọ fún àsìkò tó pẹ́. Ẹ lè má lọ ju bí arú Ghana àbí Cotonou lọ.
Officer,
Sir.
ìyẹn á le díẹ̀ o. Tí mo bá fi ìlú yìí sílẹ̀, even lọ sí Ghana tó kéré jù, á affect iṣẹ́ mi.
Mr. Bambo, ẹ jọ̀ọ́, nínú iṣẹ́ yín àti ẹ̀mí yín, èwo ló ṣe kókó fún yín?
Ọmọ ẹni tó ṣe. Serious.